Mo ní a lot of properties, so má rò pé bóyá àkànfẹ́ gbéraga ni, kò sí pé kò sí à ń gbé.
Really nice, like wow, like wow. Ó make colour tẹ̀sí ló yìí mature.
Mo like ash colour, ash and white. Mo like it, mo like ash colour. Sórí gbòòrò báyìí, ibi báyìí, o mọ tá fẹ́ fi síbi electric, especially electric, kìíní electric wall.
Ilé náà make sense, ó fine. No.
Ṣé kí sílẹ̀ ni?
Sílẹ̀.
Ìgbà tó sọ pé kí sílẹ̀.
Ah, ẹ try o, ẹ náà ilé ìwé owó náà lára.
Okay. Anti-monophotographicationalism. Musical to today. Young Drizzy. ATV Nation.
Oh na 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 na. Baby sugar, sugar, sugar.
So everything máa wà okay. Ace, ace, ah, ọ̀gá. Ọ̀gá, ẹ káàbọ̀. Yes sir. Yes, kí ló ṣẹlẹ̀? Ìwọ òṣìṣẹ́ ni? Ẹ àwọn yòókù mi wọ́n wà bẹ́ẹ̀, wọ́n ṣiṣẹ́ ni, wọ́n ṣiṣẹ́, ẹ understand èmi ò. Ẹ báwa ni ọ̀gá yín kó? Ẹ mọ̀ pé òdìdí weekend ọ̀gá wa lórí pé kí n mú ọmọ àwọn òkè wa mú ọmọ
Jesus is Lord.
Owó òun náà ṣiṣẹ́ tó yẹ wá yá, obìnrin bí ọkùnrin ní kò sí tó lè ṣe tó lè wá. Obìnrin bí ọkùnrin ní kódà àwọn oníṣẹ́ ó lè kẹ́lẹ́ gbé mẹ́fà. Okay, no problem, no problem. Ẹ tó ṣe mo kàn ní kí wá check around nígbà tí mo fẹ́ dé GR bẹ́ẹ̀ yẹn, wá ní kí wá. So àwọn pole yẹn, mi ò really like it tó wà kẹ́ ẹ súnmọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ yẹn. Mo sọ fẹ́ gẹ̀ náà, ẹ má wá ṣe báyìí. Ẹ mọ àti bá ti parí iṣẹ́, mo ti bá ti mú mọ gbogbo bíi tán, tí bá ti parí iṣẹ́, mọ̀ wọ̀rí. Máa kékeré ní òkú máa understand àbí? No problem, no problem. I will be back by tomorrow, by this time tomorrow, understand? Tell your boss I'm coming. Ọ̀gá, ṣé wàá ti ń lọ báyìí ni?
What?
Ẹ mú kàn wá àtúwà fún ebi tẹ pa ọmọ. Mi ò wà ní change o, mi ò ní much. Ok, gbà bá a manage yìí. Ẹ jẹ́
Mad o.
Ṣe ẹ parí iṣẹ́ yẹn lónìí o, torí tí bá wá láàárọ̀ láti ìgbà sí. Ah, tí bá parí, ẹ mọ̀ wọ̀rí, gbogbo a máa parí gbogbo iṣẹ́ àwọn páìpì yẹn, a máa parí láìka, a máa gbogbo bí a máa fẹ́ẹ̀sì la máa rẹ, understand? Ẹ má wọ̀rí, no problem. Take care, take care.
Ṣé o lè explain nǹkan tó ṣẹlẹ̀ fún mi sí?
Àti mo kàn.
Máa ń wá fún mi sórí yẹn. Kí ló ṣẹlẹ̀ gbogbo, mo fẹ́ understand.
No, èyí tó ṣẹlẹ̀ pé so ilé yìí yẹn mọ́ fẹ́.
Máa ń sọ̀rọ̀ ilé yìí. Kí ló ṣẹlẹ̀ gbogbo? Àti kí ló ṣẹlẹ̀ within how many minutes?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ ju pé sórí ẹ̀gbọ́n tó wà yẹn, so, àbúrò ọ̀gá wa ń bì ní, so wá dé ilé yìí èmi mọ̀ kọ́.
Wọ́n ó ṣe máa ń parí òṣì báyìí.
Èmi mọ̀ kọ́.
Ìwọ tó ń sọ ní ìsìn pé wàá lọ join àwọn tọ́jú ṣiṣẹ́. Go straight to the point. Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ tòótọ́, má wulẹ̀ parọ́. Ṣé mo jẹ́ bí ọmọ yẹn kàbúrò pé mi ní brain mi?
Ẹ̀ tó ṣẹlẹ̀ pé yóò bread, yóò bread.
Ó ti ń pè bread. Ṣé o wà ó?
Ṣé mi ò ní jẹun ní dá?
Ẹ̀mí bá pẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀.
Wo máa ti sọ gbogbo èyí sàkábàjẹ́ bí mo lò fẹ́ má jẹ́ kí òun bẹ́ẹ̀ yẹn. Yóò bread, yóò bread. Wo later, màmá àmà ríra màá ìjà lọ.
Èrò màá lọ́rùn. So ó kàn fi ọ̀rọ̀ ẹni tọ̀ wá lẹ́nu. Ọkùnrin gbogbo ọkùnrin nǹkan kan náà gbogbo. Wo wo wo! Má jẹ búrẹ́dì yẹn tó, èmi náà ń bọ̀ o, náà máa jẹ bẹ́ẹ̀.